Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.
Àti gòkè odò. Ẹ kàn fẹ́ embarrass wọn pẹ̀lú owó ká máa lọ. Ẹ̀yin ọ̀rẹ́ ẹ support. Torí Máyégún ò lè dáwó ná gbogbo ó yẹ ẹ support mọ́mì. Ẹ já kúrò. Mọ́mì fẹ́ jẹ́ ká lọ jókòó. Sọ́lù Ọlánàbí Karim.
Ìyàwó kan náà ni wọ́n ní nínú gbogbo ọmọ ìyá yẹn. Òun kan ṣorí bọ̀bọ̀. Ìyàwó kan ṣo tán nínú. Wá pàdé wọn because ó máa ra lipstick, ó máa ra aṣọ, ó máa.
Wọ́n là ní ṣe lẹ́ẹ̀mejì. Ó yá, ó yá, ó yá, ó yá.
Lágbára Ọlọ́run. Èmi ti sọ mo nílé ìyàwó máa ra lẹ̀.
Ẹ sanwó àwọn ìyàwó ilé, ẹ sanwó wọn.
Kọ́lé. Bẹ́ẹ̀ ni bàbá bẹ́ẹ̀ wọ́n ní àwọn la fẹ́ wá bá mo ní àwọn ni.
Torí láwù ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o.
Tí bá ti kọ́lé.
Láwù ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o.
Wọ́n tún sọ
Bí wọ́n ṣe ń ṣe. Torí ẹ jókòó sáàrin dádì àti mọ́mì. Jókòó sáàrin dádì àti mọ́mì. Fọ́tò yẹn ẹ̀ ní bínú fà á ya. Ẹ̀ ní wo fọ́tò ìkẹ́ bú sẹ́kùn ìbànújẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó kọjá. Block Máyégún lọ́nà. It is wrong for you to block Máyégún. Ẹ jẹ́ kó kọjá. Ẹ jẹ́ gbogbo àwọn ọ̀rẹ́ tẹ̀lé wọn gòkè. Ẹ lọ bá wọn ya fọ́tò. Sọmọ ẹ wá wo Máyégún o. Tá bá jí lówùúrọ̀, tá bá ń tọrọ ọmọ. Kẹ́lẹ́dùmarè kó fún wa lọ́mọ o, kó fún wa lọ́mọ tó mi gbà. Àjíkẹ́ ẹlẹ́sẹ̀ ó sùn wá gbọ́ ọkàn. Láti gbé ẹ̀kọ́ léyà. Láti gbé ẹ̀kọ́ léyà. Sọ́nà lọ́dọ̀ kẹrin. Kẹ́ ẹ tó wojú ìyàwó, ẹ máa san £20,000. Dádì, ẹ dìde, ẹ náwó fúnyàwó. Mọ́mí, ẹ dìde, ẹ náwó fúnyàwó. Ṣé ẹ rí ìyàwó tẹ́ ẹ fẹ́? Àjíkẹ́ máa sọ pé ilé yìí á tura, kò ní lè kókó mọ́ rẹ̀. Ilé yìí á tura, kò ní lè kókó mọ́ ẹ. Ohun tí o dáwọ́lé á yọrí.
Position ara wa sí. Gbogbo nǹkan tó kó wá síbí, wọ́n fẹ́ kí gbogbo ẹbí rí ni. Ẹ jọ̀ọ́. Wọ́n fẹ́ kí gbogbo èèyàn, ẹ jẹ́ ká wo bí wọ́n kó oríṣiríṣi nǹkan náà dì wá ní dáadáa ní dáadáa. Tírélà iṣu náà gbé wá, ṣe náà yọ díẹ̀ síbí. Wọ́n gbé ṣúgà, wọ́n ní pé iṣu ọmọ ajiná fún wọn jẹ náà ṣe gbé iṣu wá síbí. Wọ́n gbé fruit. Óyá, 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 óyá. Ó bá ṣe pé mi nìwọ ni màá gbá koyọ̀ ni màá lọ. Tó bá dẹ̀ ṣe pé mi nìwọ ni màá gbé ṣú mi. Praise the Lord. Mo rò pé Bíbélì lọ fi síbí àbí Kùránì. Bíbélì ni. Kùránì ni. Gbogbo ló lè ṣe Kùránì tí mo yàn ó. Gbogbo ogun ló lè ṣe o. Ìgbà tẹ́ ẹ bá ń lò. Ẹni pé mo béèrè pé ṣé Bíbélì ni àbí Kùránì, kó má dọ̀la ká má máa jù láàrin ra. Lágbára Ọlọ́run, gbogbo fámìlì ti gbà, àfi ká ẹ má bínú. Bó ṣe máa rí nìyẹn látòní lọ. Inshallah.
Ẹ jẹ́ ká yọ̀ǹda ẹ̀ kó lọ bá Máyégún, máa lọ sọ́dọ̀ ọkọ ẹ̀. Máa lọ sọ́dọ̀ ọkọ ẹ̀. Ọmọ mi, onítẹ̀mí, ẹbí, olólùfẹ́, ojú kan. Lórúkọ mi, ó bá ẹ lọ́wọ́. Mo fẹ́ bá ẹ darúgbó, mo fẹ́ bá ẹ dalẹ̀, ìwọ ni mo fẹ́ máa jí rí lójoojúmọ́ ayé mi. Ó yẹ kó tún sọ pé irú ọmọ tí mo fẹ́, ó bá lára rẹ̀. Lórúkọ mi, ó bá ẹ lára. Mo fẹ́ bá ẹ darúgbó, mo fẹ́ bá ẹ dalẹ̀, ìwọ ni mo fẹ́ máa jí rí lójoojúmọ́ ayé mi. Ẹ wá sọ pé ìwọ ni màá bá lọ, Àyìndé. Ìwọ ni màá bá lọ, Àyìndé. Ìwọ ni màá bá lọ, Àyìndé. Ìwọ ni màá bá lọ. Bóyá ìwọ ni màá bá lọ.
Máyégún sà, Máyégún, ẹgbéyàwó yín dìde, ẹgbẹ́ jókòó.
Ẹgbẹ́ jókòó.
Máyégún, ẹ wá kíwọ́ yín bàpò torí pé Ọlọ́run fi yín ṣe olórí lẹ́ni. Ẹ wá máa ná wọn lówó báyìí. Ẹ máa ní chop my money. I don't care. I don't care. I don't care because I got plenty. Chop my money. Chop my money. Chop my money. I don't care. Ọwọ́ yóò ní kàsálẹ̀ àpò. Ẹ jókòó, ẹ mú ring yẹn lẹ́ẹ̀kan náà. Máyégún, ẹ jẹ́ àṣebẹ̀ yẹn pọ̀. Ẹ mú ring yẹn. Òrùka traditional marriage ni. Òrùka ìfẹ́ ni. Rọ́pò ọwọ́ tó fẹ́ gbà sí ọwọ́ náà ò ní gbé sọnù. Dìde respectfully, honourably. Máyégún sà, ẹ má bínú pé ọmọ kékeré yìí pèsè fún yín sà. Ẹ súnmọ́ Àjíkẹ́, ẹ fún ní peck ní forehead ẹ̀. On her nose. On her two cheeks, sir. On her chest. Ẹ má lọ danger zone o. Danger zone. Ẹ má lọ danger zone.
On her chest.
Ó yẹ wá fi òrùka yẹn sí lọ́wọ́. Òrùka náà ò ní gé sọnù, ọwọ́ náà ò ní gé sọnù.
Àmín.
Ìfẹ́ náà ò ní ṣá. Kò ní tí.
Aláwọ̀ àmì.
Sign of love. Ó ti wọlé kanlẹ̀ o. Oh, it's okay. Now, Àjíkẹ́, sọmọkọ ẹ, kò ní forever will be submissive. Forever I will love you. It's already permanent. It's already permanent.
What the Lord has done for me is already permanent. Already permanent. Already permanent. What the Lord has done today is already permanent.
Ẹ lè jókòó, ẹ jókòó.
Ẹ jẹ́ kó exchange rings ní o, the other one.
Please, friends, can you please go up?
Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
FACETV.
Swoby.